Alágbára lọlọ́run mi, alágbára ni bàbá mi, alágbára lolúwa mi. Mo ní bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọlọ́run mi. Mo ní ó sọ̀rọ̀ sókun, òkun gbọ́. Ó sọ̀rọ̀ sí ọ̀gbẹ́ ilẹ̀, ó mómi wá. Mo ní ó sọ̀rọ̀ sápáta, ó mómi jáde. Ó sọ̀rọ̀ sáyé òkú, òkú dá láàyè. Alágbára lọlọ́run mi. Alágbára ni Jésù tí mo gbójúlé. Bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí. Ọlọ́run tèmi, ọ̀rọ̀ ló fi dá ayé, ọ̀rọ̀ ló fi dá ọ̀run, ọ̀rọ̀ ló fi dá gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nílé ayé pátápátá. Ọ̀rọ̀ rẹ̀ àṣẹ ni. Mo ní bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọlọ́run mi. Ó sì sọ̀rọ̀ sáyé mi, bàbá mi, káyé mi gbàtúrà. Ó sì sọ̀rọ̀ sáyé mi, Ọlọ́run mi, káyé mi gbàrọ̀rùn. Ó sì sọ̀rọ̀ sáyé gbogbo ojú tó ń wò mí pátápátá. Káyé àwa ó gbàtúrà, Ọlọ́run tiwa. Alágbára ni bàbá mi, bàbá àgbàlagbà ńlá. Alágbára lọlọ́run mi tí mo gbójúlé. Mo ní bó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára ni bàbá mi. Bẹ́ẹ̀ ni, alágbára ni Jésù tí mo gbójúlé, alágbára ni bàbá mi. Bó bá sì ti sọ̀rọ̀ báyìí, bẹ́ẹ̀ náà ní rí. Wọ́n pé wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tí Ọlọ́run alààyè ni. Ọlọ́run ló ní kọjọ́ máa yọ, tọjọ́ fi ń yọ. Òun ló ní kórùn ó máa ràn, tórùn fi ń ràn. Òun tó bá pé kójò ó rọ̀, òjò náà ó tún rọ̀. Bàbá àgbàlagbà ńlá, arúgbó ọjọ́, asọ̀rọ̀ má tàsé, asọ̀rọ̀ má yẹhùn. Bẹ́ẹ̀ náà lórúkọ rẹ̀ ń jẹ́ alágbára ńlá, aládé ńlá, aládé mímọ́, aládé ògo. Bàbá àgbàlagbà oyè, mo bá rúbúrúbú níwájú tí àánú, mo sọ wípé ẹ̀yin náà ni alágbára tó lágbára jùlọ láyé àti lọ́run. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ni ẹ ti mọ̀ pé alágbára náà ni Ọlọ́run o. Ọ̀rọ̀ ló fi dá ayé, ọ̀rọ̀ ló fi dá ọ̀run. Ọ̀rọ̀ ẹyọ kan báyìí náà ni ó sọ. Gbogbo ẹ̀ ó sì máa ṣe kíni, yóò mọ̀ wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ mo sì ń gbà ládùrá wípé kó sọ̀rọ̀ sáyé wa, sọ̀rọ̀ sáyé mi, kó sọ̀rọ̀ sáyé tiyín náà, kí ayé wa kó gba ìrọ̀rùn. Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí wa káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèní lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ́ ni mò ń jẹ́. Àyànlówà ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín, dídí ìfẹ́ tiyín gangan. Ní báyìí, àsìkò ti tó, tá gbàrà wà níyànjú. Ọ̀rọ̀ ìyànjú tí mo dẹ̀ máa fi gbà wá léèní, òun náà ni mo pè ní jẹ́ káyé mọ̀ bó ṣe tó. Àwọn olórin kan kọrin, wọ́n ní jẹ́ kán mọ̀ bó ṣe rí, má fake ẹ̀ rárá, torí purọ́ níyì, ẹ̀tẹ̀ ló mú wá. Ṣé n tún kọrin lẹ́ẹ̀kan sí? Wọ́n ní jẹ́ kán mọ̀ bó ṣe rí, má fake ẹ̀ rárá, torí purọ́ níyì, ẹ̀tẹ̀ ní mú wá. Ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé a máa ń fẹ́ ṣe ju ara wa lọ. Jẹ́ kí ayé mọ̀ bó ṣe tó. Ohun tó o lè dá ṣe, sọ pé mo lè dá ṣe léyìí. Èyí tó o lè dá ṣe, sọ pé n ò ní lè ṣe léyìí, kí Elédùmarè kó fún mi lágbára kí n lè ṣe. Ṣùgbọ́n ò tí ì tó gèlètè, o ti bẹ̀rẹ̀ sí ní mífìn, àti rólóore jìnnà sí ọ. Ẹ má bínú, ohùn mi ló le. Ṣùgbọ́n ohun tó ò tó, má sọ wípé ó ti tó o. Jẹ́ káyé mọ̀ bó ṣe rí kó lè rólùrànlọ́wọ́.
Bó o bá mu gàárì sùn lóru àná, mọ̀ pé sàláàdì mo jẹ. Bó o bá fẹsẹ̀ rìn débì kan, mọ̀ pé òkè lọ́hùn yẹn ni mo park Range Rover mi sí. Màá lọ pick ẹ̀, mi kàn fẹ́, àti rálàánú rẹ yóò mọ̀ nira díẹ̀. Ṣùgbọ́n tó o bá jẹ́wọ́ ọ̀bùn, jẹ́ kán daṣọ ro ọ́. Ẹ́n? Lọ́pọ̀lọpọ̀ ìgbà la máa ń fẹ́ ṣe ju bá ṣe rí lọ. La máa pé bá mi ló ní airport, bá mi ló ní tẹlifíṣàn Kaftan. Jẹ́ kó mọ̀ bó o ṣe rí. Gbogbo ibi tó o ti nílò ìrànlọ́wọ́ pátápátá, tó o bá fi síta gbangba, ó ṣe é ṣe kó rẹ́ni tí ó ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n nígbà tó bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe àwa la wà ń bẹ̀, à, ẹ́, ẹ́, Àwọn tó yẹ kó ràn ọ́ lọ́wọ́ gan, wọ́n mọ̀ rò bóyá ìwọ gan ní ju àwọn lọ. Bẹ́ẹ̀ dẹ̀ ré, o ò ní nǹkan kan. Àyálò make me fine ló ń ṣe. Nígbà ó jẹ ẹ̀wà àgànyìn tó fi gàárì lù, tó wá dé ìta gbangba, tó wà láàárín àwọn ọ̀rẹ́ rẹ tó ń pé, "Ah, chicken yẹn, ah, ọ̀rá inú ẹ̀, òróró inú ẹ̀ pọ̀." Ìwọ tó ń gbé United States of iyán fọwọ́rọ́gí, tán wá jàjà gbé ẹ dé ìgboro níbi títí ọlọ́dà wà. Tọ́mọlàkejì rẹ kan ń sọ fún ẹ pé, "À, ibi báyìí sì wá, lọ́nkán yẹn fẹ́ jọ, àdúgbò ẹ tó ní." Èmi, àdúgbò bí tèmi ń gbé GRA ní, a kì í fẹsẹ̀ tẹ́lẹ̀. Jẹ́ káyé mọ̀ bó o ṣe rí, kó lè rí olùrànlọ́wọ́. Gbogbo atótónu mi lóòrọ̀ ẹní, òun náà rè. Jẹ́ káyé mọ̀ bó ṣe rí. Bó bá ṣe tó ni kó ṣe sọ pé ó tó. Yé fake nǹkan tí ò ṣe é fake, nítorí pé kí ni, kó lè rẹ́ni ràn ọ́ lọ́wọ́, kí wọ́n pàápàá kó lè tètè já gbangba. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì ń tẹ̀síwájú lórí Kaftan TV Yorùbá tiyín gangan pẹ̀lú ọ̀rẹ́ yín olólùfẹ́ tiyín, Ọlá Ọ̀nàbàjọ́, Èdìdí Ìfẹ́. Ṣé rí àlejò mi tí àjọ máa sọ̀rọ̀, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí. Nígbà tó bá tó àsìkò, ń ojú ajé tiwọn, ń nǹkan ní sọ tiyín. Ṣùgbọ́n ẹ jẹ́ kí a dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó. Tí a bá fi máa padà dé, èmi pẹ̀lú àlejò mi náà ni. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, à ń padà. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé àjọ mú ẹsẹ̀ wa, àjọ fi rajó. Bẹ́ẹ̀ dẹ̀ ré, àlejò mi wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, lórí ètò ìjíròrò òwúrọ̀ náà ni. Àlejò mi, ẹ káàbọ̀ sà.
Ẹ kúlé o.
Ẹ rọra sà.
Yes ma.
Gbogbo ilé ńkọ́? Ṣé àlàáfíà lẹ dé?
Àlàáfíà ni gbogbo ènìyàn wà.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ ti rí ojú àlejò mi lórí ètò lénìí. A sì jọ máa máa jíròrò tó pọ̀. Ẹ ti mọ̀ wípé ní àyájọ́ ọjọ́ tá wà yìí, èmi máa ń sọ̀rọ̀ nípa ìdílé, bá ti lè mú ìdílé wa kó máa lọ ní mẹ̀lọ̀mẹ̀lọ̀ tí ò ní síjà, tí ò ní síta. Nítorí pé àwọn sì wá jẹ́ àgbà àti ìránṣẹ́ Ọlọ́run. Wọ́n ti mọ̀ bá ṣe mọ̀ ṣe, tó fi máa máa gúnrégé. A jọ máa máa sọ̀rọ̀ tó pọ̀ nípa ìdílé, ṣùgbọ́n wọ́n sì máa kọ́kọ́ ṣe àfihàn ara wọn fún wa. Bàbá wa, ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ mi ni ìránṣẹ́ Ọlọ́run alààyè, ajíhìnrere ọkùnrin wòlíì abísínú ọdún Òkèdàìró tí gbogbo ayé mọ̀ sí Bàbá Ṣílò. Mo kí gbogbo ojú tó ń wò mí lọ́wọ́lọ́wọ́.
Ẹ rọra sà. Ẹ̀hẹ́n, ẹ ti gbọ́ orúkọ bàbá wa lórí ètò lénìí. Gbogbo ayé mọ̀ wọ́n sí Bàbá Ṣílò worldwide.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, ẹ ti rí pé ẹja ńlá náà ni àwọn tèmi gbé nínú omi lénìí. Wọ́n sì máa máa gbà wá nímọ̀ràn, wọ́n máa dá wa lẹ́kọ̀ọ́, wọ́n máa sọ oríṣìíríṣìí fún wa. Ṣùgbọ́n bàbá, àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe náà ká tó lọ sí apá ibẹ̀ yẹn?
Iṣẹ́ tí mo kọ́kọ́ ń ṣe láàárọ̀ mi ni interior work. Bí furniture, a máa ń furnish ilé.
À ń design ilé káàkiri, à ń ṣiṣẹ́ ọwọ́ bẹ́yẹn rẹpẹtẹ láti ìlú Èkó yìí títí dé gbogbo àwọn ìlú káàkiri káàkiri tí Ọlọ́run fún wa lóore ọ̀fẹ́ àti dé kí iṣẹ́ ìránṣẹ́ tó bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ní báyìí, ṣé ẹ ṣì wá ń ṣe iṣẹ́ interior decorator yẹn? Ṣé ẹ ṣì ń ṣe àwọn iṣẹ́ yẹn àbí iṣẹ́ ìránṣẹ́ ti gba gbogbo ẹ̀ kúrò lọ́wọ́ yín báyìí?
Báyìí iṣẹ́ ìránṣẹ́ ti ń gbà, ṣùgbọ́n a sì ń ṣe díẹ̀ díẹ̀ nítorí ibi iṣẹ́ ẹni là ń mọni lọ́lẹ̀.
Lọ́lẹ̀.
Bó tilẹ̀ jẹ́ pé mi ò tí ì gbóhùn yẹn tán pé kí n filẹ̀ tán pátápátá, ṣùgbọ́n mi ò jẹ́ kó dí ti Olúwa lọ́wọ́.
Ẹ jẹ́ kó dí iṣẹ́ Olúwa lọ́wọ́. Èmi tí ẹ fẹ́ béèrè báyìí gan lọ́wọ́ yín, ẹ̀yin gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ̀yin rò pé ó máa rọrùn kí ìránṣẹ́ Ọlọ́run tó ní iṣẹ́ lọ́wọ́ kó wá fi iṣẹ́ yẹn lẹ̀ láti lọ dúró ti iṣẹ́ ìránṣẹ́ ní 100%? Ṣé ẹ rò pé ó máa rọrùn ká fi ìyẹn dá àwọn èèyàn lẹ́kọ̀ọ́ díẹ̀ ká tó kúrò ní àdúgbò yẹn?
Ìbéèrè ńlá ni ẹ béèrè. Òtítọ́ kò rọrùn. Ó dẹ̀ wà nínú Bíbélì náà wípé ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni.
Iṣẹ́ Òkú ni. Bíbélì ṣe sọ.
Mo tún rí kà nínú Bíbélì wípé ẹni tí ò bá tún ṣiṣẹ́ kò yẹ kó jẹun.
Jẹun.
So bí o bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tí o ò bá ì tí ì gbóhùn Olúwa dójú àmì pé kò sí àyè fún iṣẹ́ ara mọ́, ọmọ ọ̀dọ̀ náà ó gbọ́dọ̀ mọ bí a ti ń fi ọgbọ́n sí i.
Sí.
Nítorí náà kò rọrùn, ṣùgbọ́n ọ̀dọ̀ Ọlọ́run yìí náà ni gbogbo wa sì máa padà sí. Iṣẹ́ Olúwa ni gbogbo wa yóò ṣe. Nítorí náà tí o bá ní iṣẹ́ ọwọ́ tí ò ń ṣe tàbí ò ń ṣiṣẹ́ ìjọba, ò ń ṣiṣẹ́ ní ọ́fíìsì, bóyá lecturer ní ẹ́, o gba ìpè, méjèèjì náà ń tẹ̀léra wọn ni. Ṣùgbọ́n nígbà míì wà tó jẹ́ wípé ó lè jẹ́ wípé iṣẹ́ Olúwa fẹ́ cover up, wàá mọ bí wàá ṣe dodge ẹ̀ tí kan ò ní pa kan lára.
Kan lára.
Ṣùgbọ́n tí o bá wá gbóhùn Olúwa wípé gẹ́gẹ́ bí àwọn tó ń larú nǹkan báyìí kọjá pé fiṣẹ́ lẹ̀, ò gbọ́dọ̀ ṣiṣẹ́ ara mọ́, ẹ̀mí mímọ́ Ọlọ́run á tọ̀ ẹ́ wá kọ sí ẹ, wàá gbóhùn, wàá dẹ̀ rí ìfìdímúlẹ̀ rẹ̀ dáradára wípé lọ́wọ́ yìí kò sí àyè fún iṣẹ́ ara mọ́.
Iṣẹ́ ara mọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun bàbá wa, torí pé ẹ tẹ̀ bá mi fi condition sí wípé wàá kọ́kọ́ jẹ́ kí Ọlọ́run yẹn kó pè ẹ́ dáadáa.
Dáadáa.
Wàá dẹ̀ gbọ́ dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Torí ebi.
Kó má di fine bara àbí professional beggar. Kó má di pé a máa ṣiṣẹ́ jẹ́ nígbà tí owó tó ti ń wọlé fún lórí iṣẹ́ tẹ́lẹ̀ kò rí mọ́, a wá máa ríran èké. Lórúkọ Jésù, ẹ ò ní dìdàkudà o.
Àmín o, àmín, àmín. Bàbá wa, ní abala tá a wà tá a ti ń sọ̀rọ̀ lé lórí yìí, iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ara tẹ̀yin ń ṣe, tẹ̀ ń ṣe láàárọ̀ ọjọ́ yín, tẹ̀ sì ti fi ṣe ohun ribiribiribi, iṣẹ́ yín tí ẹ wò ó pé ẹ lè fi iṣẹ́ yẹn gan lẹ̀, even kí iṣẹ́ Olúwa gan, nítorí bẹ́ẹ̀ ṣe ti sọ, torí mo ti mọ̀ pé ẹ ti máa mọ bẹ́ẹ̀ ṣe tí kan ò ní dí kan lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣẹ́yìn wá rò pé ṣe lè fi iṣẹ́ yẹn lẹ̀ pátápátá pátá kẹ̀tẹ̀ má yà sí díẹ̀ mọ́?
Bẹ́ẹ̀ ni, tó bá jẹ́ ohun Olúwa ti torí ohun Olúwa ti already ń jáde náà sí mi. So tó bá jẹ́ nítorí ti Ọlọ́run, mo lè fi sílẹ̀.
Ẹ lè fi lẹ̀ pátápátá.
Mo lè fi sílẹ̀ pátápátá.
Ó dáa. Mo béèrè béèrè yẹn nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ti wà ní agbede méjì kò yé mi, tí àwọn náà wà nílé tí wọ́n ń wò yín. Ẹ̀hẹn, ẹ mú ẹyọ kan tàbí méjì, bó bá ṣe kọjú sí yín náà ni. Bàbá wa, ẹ ń ṣiṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ń ṣe iṣẹ́ furniture.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì jẹ́ baálé nínú ilé. Báwo lẹ ṣe ń kó mẹ́tẹ̀ẹ̀ta pọ̀ tí ìkan ò sì tí ì dí kan lọ́wọ́ náà?
Ẹ ṣeun. Mi ò jẹ́, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ni kò díra wọn lọ́wọ́. Fún àpẹẹrẹ, ní ọ̀sẹ̀ tó kọjá, a ní prógráàmù kan tí ó jẹ́ wípé tí àárọ̀ wà níbẹ̀. A ó bẹ̀rẹ̀ ní àárọ̀ bí aago 9 dé aago 12. Tí àṣálẹ́ wà níbẹ̀, a ó ṣe yẹn náà bí ìṣọ́ òru. Nígbà tí a bá ṣe ìṣọ́ òru yìí, tí a bá parí tán, màá lọ sùn díẹ̀.
Tí ilẹ̀ bá tún ti mọ́, màá ti máa wò pé kí ni màá ṣe. Tí Olúwa tó fẹ́ bẹ̀rẹ̀ láago 9 tún ti bẹ̀rẹ̀. Tí a bá ti ń ṣoore ọ̀fẹ́ tí aago 12, ìwọ̀nba ààyè díẹ̀ tó kù, mo tètè ń sá eré ó di ibi iṣẹ́.
Hey.
Nítorí wípé ẹ̀kọ́ tí mò ń kọ́ ènìyàn nínú ìlànà tí Ọlọ́run kò sọ fún mi wípé kí n gba owó olówó, bóyá mo gba iṣẹ́ lọ́wọ́ ẹ̀, kí n nítorí mo ti jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, oore ọ̀fẹ́ cover.
Kí ẹ má ṣiṣẹ́.
Ṣùgbọ́n ọ̀nà tí mo máa ń gbé gbà ni wípé àwọn tí mò ń bá ṣiṣẹ́, wọ́n gbọ́dọ̀ mọ̀ wípé ìránṣẹ́ Ọlọ́run ni mí. Màá ti ṣàlàyé, a ní program nígbà báyìí o. Ó lè jẹ́ time báyìí ni màá dé.
Iṣẹ́ yín máa tó ṣe.
Irú iṣẹ́ tí ó bọ́ sí time yẹn, mo ṣàlàyé fún ẹni tí mò ń bá ṣiṣẹ́. Ó dẹ̀ gbà. Bẹ́ẹ̀ ni nípa ti ilé, mo dẹ̀ ń ṣe ojúṣe mi náà.
Nítorí pé Ọlọ́run ló rán yín níṣẹ́.
Ọ̀pọ̀ ìgbà, ìgbà mìíràn, màmá lè pè mí pé báyìí a fẹ́ lọ, màá tún rọra wá ààyè nínú àìsí ààyè. Nígbà tí kíní yẹn fẹ́ wá dí mi lọ́wọ́ púpọ̀, bí a ṣe parí program ti òru yẹn, mo bẹ̀rẹ̀ sí ní ṣe night níbi iṣẹ́ tí mò ń ṣe tí mo rí pé mi ò tíì parí, kí n má fi tèmi tún dí ti oníṣẹ́ náà lọ́wọ́.
Dí ìyẹn lọ́wọ́.
So gbogbo ẹ̀ Ọlọ́run náà ló ń kọ́ wa, ọgbọ́n Ọlọ́run ni.
Ọlọ́run á túbọ̀ máa kọ́ yín.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi, ọba òkè. Bàbá wa, kí n tó mú ẹnu lọ sí ibi ilé gangan, ìgbéyàwó, torí a fẹ́ sọ̀rọ̀ tó pọ̀ nípa ta ni ẹ̀yin rò pé ètò ìgbéyàwó àbí ètò ọ̀rọ̀ inú ilé, ta lẹ̀yin rò pé ó fi sọ́dọ̀ ẹ̀ jù, ṣé ọkùnrin ni àbí obìnrin láti fi ẹsẹ̀ ìgbéyàwó múlẹ̀?
Okay.
Kí n tó mú ẹnu lọ síbẹ̀, a fẹ́ dé òkè lọ́hùn ká lè wo, ká lè fẹsẹ̀ rajó. A fẹ́ dé òkè lọ́hùn ká lè fẹsẹ̀ rajó. Tá bá wá padà dé, a wà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tí à ń sọ yìí, síwájú àti síwájú sí i. Ẹ̀yin ará ilé, bàbá wa máa sọ̀rọ̀ tó pọ̀ fún wa léèní lórí ètò. Wọ́n tiẹ̀ máa ṣe oríṣìíríṣìí, wọ́n máa gbà wá ní oríṣìíríṣìí àmọ̀ràn nípa ti ìgbéyàwó wa. Ibi tó fì sí, ṣọ́dọ̀ ọkùnrin ni, ṣọ́dọ̀ obìnrin ni. Ẹ má tí ì lọ síbi kankan, a sì wà lórí ètò, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ Èdìdí Ìfẹ́. Mo sì ní bàbá mi nínú Olúwa, mo ní wọn ní àlejò lénìí, àwọn bàbá mi, bàbá Ṣílò worldwide, bàbá Ṣílò ni àwọn eléyìí ń jẹ́. Ẹ kú kalẹ̀ sà. Kó tiẹ̀ tó di pé a máa lọ sínú ọ̀rọ̀ ìdílé tá mo sọ kó tó di pé a lọ sí lágbára. Ìgbéyàwó yín ti tó ọdún mélòó?
Ní báyìí, pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, ìgbéyàwó yìí ti ń pé ọdún 11 báyìí.
Ọdún 11.
Tí, bẹ́ẹ̀ ni.
Ọdún 11 nínú ìgbéyàwó. Ó túmọ̀ sí pé gbogbo àmọ̀ràn, ìdí tí mo ṣe bèèrè nìyẹn, gbogbo àmọ̀ràn tí wọ́n bá gbà wá, ẹ ti mọ̀ pé kò kín ṣe ẹni tí ò ní ìrírí ni wọ́n ń bá wa sọ̀rọ̀. Ká máa mú ẹyọ̀kan tàbí méjì. Bàbá wa, mò ń bèèrè pé ìgbéyàwó, ètò ìgbéyàwó, ta ni ẹ̀yin wò ó pé fífìdí múlẹ̀ ìgbéyàwó, ta lẹ wò ó pé ó fì sí lọ́dọ̀ jù láàárín ọkùnrin àti obìnrin gẹ́gẹ́ bí ìrírí tí ẹ ti rí?
Ẹ ṣeun. Lórúkọ Jésù, Ọlọ́run á túnbọ̀ máa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Mo dẹ̀ gbàdúrà wípé gbogbo ojú tó ń wò wá, Ọlọ́run á tò ìdílé yín o.
Àmín o.
Ọlọ́run ò dẹ̀ ní fi yín sílẹ̀.
Àmín.
Inú mi dùn sí ìbéèrè tí ẹ béèrè yìí lọ́pọ̀lọpọ̀. Èyí jẹ́ nǹkan tí inú mi dùn sí gan-an. Ó wà nínú iṣẹ́ tí Olúwa fi rán mi jù. Now, ohun tí mo lè sọ níbẹ̀ ni wípé àti gẹ́gẹ́ bí ohun tí Ọlọ́run fi ọwọ́ sí, ọ̀dọ̀ ọkùnrin, òun ni ìdílé ló fi ìdí múlẹ̀ sí jù gan-an ní pàtó.
Ẹ ṣé àwò.
Tí ẹ bá rántí nínú ìwé Genesis orí 2, láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ rẹ̀, Genesis 2 láti ìbẹ̀rẹ̀, Ọlọ́run mú iyẹ̀pẹ̀, ó dá ọkùnrin.
Lẹ́yìn ìgbà tí ó dá ọkùnrin tán, ó fi ọkùnrin nìkan sí inú ọgbà. Ẹ jẹ́ ká sọ wípé inú ọgbà yẹn dàbí ilé. Ó ní kó máa bójútó. Ohun gbogbo tí ó wà nínú ọgbà, Ọlọ́run kò sí ìkáwọ́ rẹ̀. Tí ọkùnrin bá wà nínú ilé, ohun gbogbo tí ó wà nínú ilé, ọmọ ni o, aya, ọmọ, ohun ìní gbogbo, ìkáwọ́ ọkọ ló wà.
Aya.
Ìkáwọ́ baálé ilé ló wà.
Ló wà.
Bí ó dàbí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ nípa àwọn Yíbò pé tí a bá fẹ́ mọ Yíbò tó dáa tàbí tó lówó, ara ìyàwó ẹ̀ la ó ti mọ̀. Ìkáwọ́ ilé ó wà pàtàkì jùlọ, ọwọ́ bàbá ló wà. Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Mò ń gbọ́ yín sà.
Tí ẹ bá wá wò ó, nígbà tí Ọlọ́run dá Ádámù tán, nígbà tó dé verse 18 ní Genesis 2, Ọlọ́run wá ní kò dáa kí ọkùnrin yẹn kí ó máa dá wà.
Kó dá wà.
Ìgbà yìí Ọlọ́run wá sọ̀rọ̀ kan, ó ní ǹjẹ́ n ó wá ṣe olùrànlọ́wọ́ kan fún un. Ọlọ́run fi obìnrin ṣe olùrànlọ́wọ́ lára àwọn èyí tọkùnrin ti ṣe tí ò dọ́gba, tí obìnrin yìí ní láti ṣe ìrànlọ́wọ́ fún un. Ìwọ bàbá tó ń wò mí, bóyá òun sọ wípé obìnrin kan ò lè bá ẹ gbé, ó dẹ̀ ń wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fi obìnrin ṣe olùrànlọ́wọ́.
Ìrànlọ́wọ́.
Nígbà tó lóbìnrin ò lè bá ẹ gbé, báwo ló ṣe rí ìrànlọ́wọ́ gbà?
Rí ìrànlọ́wọ́.
Àbí lórí ọmọ, ẹlòmíì ọmọ ló fẹ́ gbà, kò fẹ́ yàwó sílé. A ní o lè mọ́ ọmọ tèmi lọ, ó lé yàwó dànù. Gbà tí kò sí olùrànlọ́wọ́, báwo lọmọ yẹn ṣe fẹ́ ṣe àṣeyọrí? So ohun tí mò ń sọ níbí ni wípé Ọlọ́run mọ̀ọ́mọ̀ ṣe é kí ìkáwọ́ ilé kó wà lọ́wọ́ ọkùnrin, kò sì gbọ́dọ̀ gbéraga rí kọjá rẹ̀.
Ọkùnrin.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, àmín Jésù. Bàbá wa, ẹ̀yin sọ fún wa wípé pẹ̀lú ìrírí tìyín, ọwọ́ ọkùnrin ní ìfìdímúlẹ̀ ṣinṣin ilé Ló wà.
ó wà. Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dẹ̀ máa ń sọ pé obìnrin o ló dilé mú o, obìnrin o ló ṣe gbá o, obìnrin o ló ṣe àwo. Ṣùgbọ́n ẹ̀yin ń jẹ́ kó yé wa nísìnyí pé ọwọ́ ọkùnrin ní ìfìdímúlẹ̀ wà. Tí kí n bèèrè eléyìí, kí n bèèrè báyìí pé ṣé ní inú ilé tó bá dàbí ẹni pé ó ti ń fẹ́ máa rí rúdurùdu, tó ti fẹ́ máa mẹ́hẹ,
Bẹ́ẹ̀ ni.
ṣé ká bi, ká bèèrè lọ́wọ́ ọkùnrin?
Tí inú ilé bá mẹ́hẹ, ìyẹn kì í tí ì ṣe dandan ọwọ́ ọkùnrin. Ọwọ́ obìnrin òun la ó ti béèrè. Nítorí wípé ẹni tí Ọlọ́run gbé síbẹ̀ wípé kó máa ṣe alábòójútó gbogbo nǹkan yìí, oore ọ̀fẹ́ lè má pọ̀ tó láti rí gbogbo nǹkan. Ó dàbí ọkọ tí mo sọ lẹ́ẹ̀kan wípé Ọlọ́run kó gbogbo nǹkan tó wà nínú bíi Ádámù tí Ọlọ́run kó gbogbo ọgbà lé e lọ́wọ́. Ẹ wo ìgbà tí Sátánì yóò tan Éfà jẹ,
Éfà.
Kò sí Ádámù níbẹ̀. Ṣùgbọ́n obìnrin ló lè farabalẹ̀ láti wo, láti ṣe àbójútó àwọn nǹkan kan nínú ilé. Nítorí náà bí ilé kan bá ń da, ọwọ́ obìnrin la ó ti béèrè. Ṣùgbọ́n tí bàbá ní láti ṣe ìkáwọ́ ìfìdímúlẹ̀ rẹ̀, bí àṣìṣe bá fẹ́ wà tí wọ́n ní láti kọ̀rẹ́ẹ̀tì àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n nínú ilé, obìnrin ni yóò ṣe ìkáwọ́ àwọn nǹkan kọ̀ọ̀kan níbẹ̀. Bí fún àpẹẹrẹ, Ọlọ́run ńgbà tó dá obìnrin tán, ó mú lọ bá bàbá wa Ádámù, ó ní nítorí náà, ìyẹn ní verse maybe 24, Genesis 2 yẹn kan náà, ó nítorí náà ni ọkùnrin yóò fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, Yóò fi ara pọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjì yóò di ara kan.
Sílẹ̀.
Now àwọn yẹn, ìgbà tí obìnrin bá wà nínú ilé, á di ara kan pẹ̀lú ọkọ rẹ̀ tó jẹ́ oníkàáwọ́ ilé tẹ́lẹ̀. Bí Éfà ṣe wá bá Ádámù, bí ó dẹ̀ ṣe mọ̀, ó wí pé ah, obìnrin ni a ó máa pè é, olùrànlọ́wọ́ mi ni ó máa jẹ́. So àwọn méjèèjì ní iṣẹ́ púpọ̀. So bí ilé yẹn bá ń dára, a ó tún lọ padà béèrè lọ́wọ́ obìnrin.
Obìnrin.
Bẹ́ẹ̀ ni ibi tí ó yé mi sí nìyẹn.
Ẹ ṣeun. Mo torí mo ní Nílò láti béèrè torí àwọn èèyàn tí wọ́n ń wò wá lé, wọ́n á wò pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin gan ló máa ní èmi tí ẹ lè lọ sùn báyìí. Ṣèbí wọ́n ti sọ pé àwọn daddy ni ó fi sí lọ́dọ̀. Ṣùgbọ́n bàbá wa tún ti ń sọ fún wa nísìnyí pé àwa obìnrin náà a ní iṣẹ́ ribiribi láti ṣe bí àwọn ọkùnrin náà ti ní iṣẹ́ tó pọ̀ láti ṣe. A sì ń sọ̀rọ̀ ìdílé yìí lọ síwájú àti síwájú sí i. Ṣùgbọ́n ẹ jẹ́ kí bàbá wa kàn sí mi díẹ̀. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lè fẹsẹ̀ ká fi rajó. Tí n bá fi máa padà dé, a wà tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí. Ẹ kú kalẹ̀, má tí lọ síbi kankan, á padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ ṣe wà lórí Kaftan Television Yorùbá tiyín. Èé lè ní àwọn bàbá wa wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ nípa ọ̀rọ̀ ìgbéyàwó torí kẹ́ ẹ tó ṣẹ́jú pẹ́ àti ẹ̀mọ́ tó ń ṣẹlẹ̀. Èmi tí ẹ̀ mọ̀ ń bèèrè ń pé ẹ ṣógun láyé ni. Ṣùgbọ́n kí èèyàn má tún sọ pé kíní bàbí bàbá wa, ẹ kú kalẹ̀, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
Àwọn Yorùbá wọ́n pé ẹni tí ìjà ò bá ní mọ̀ ń pe rẹ̀ lọ́kùnrin.
Ẹ ṣé. Ní pera rẹ̀ lọ́kùnrin. Bẹ́ẹ̀ ni.
Kí èèyàn má tún sọ pé bákan. Ṣùgbọ́n kẹ́ ẹ tó wí, kẹ́ ẹ tó fọ̀, ìgbéyàwó oṣù 6 ó ti túká. Ọdún kan ó ti túká. Èmi máa wá ń bèèrè pé ẹ jọ̀ọ́, kí ni ń ṣẹlẹ̀ gangan? Ṣé ìgbéyàwó tòde ìwòyí ṣó yàtọ̀ sí ti àwọn bàbá wa ní ayé ìgbà yẹn? Nítorí àwọn ìyá wa wọn kì í tètè kúrò nílé ọkọ. Torí tí ẹ bá rí ìyá obìnrin kan láyé ìgbà yẹn tó kẹ́rù kúrò nílé ọkọ, ìtìjú àti gbogbo ẹ̀ ni wọ́n fi máa rìn káàkiri. Nítorí ẹ̀ làwọn ìyá ní pé jẹ́ ń jókòó tí kí tí ẹ tó lọ sí àdúgbò yẹn. Bàbá wa, ìbéèrè eléyìí tí mo fẹ́ bèèrè lọ́wọ́ yín. Ní àṣà àwọn ọmọ òde ìwòyí wọ́n ń dáṣà kan. Wọ́n á pé ìbí ò ju bí, bá ti bẹ́rù la bọ́mọ.
Bí ọmọ.
Èmi àtọkọ mi 50-50 ni o. Mi ì ṣe irú o. Kí ni ẹ rí sí gẹ́gẹ́ bí àwọn ìrírí tí ẹ ti rí nírú àwọn àṣà mọ̀ bẹ́ẹ̀?
Ẹ ṣé.
Yes, sir.
Ọ̀pọ̀ tí ò mọ ohun tí wọ́n gbà nínú ìgbéyàwó ló ń sọrú ẹ̀. Ọ̀pọ̀ tí ò mọ ibi tí wọ́n ń lọ nínú ìgbéyàwó ni wọ́n ń sọrú ẹ̀. Well, ohun tí ó kàn nílò ní àkọ́kọ́ ni wípé ìwọ obìnrin ríra rẹ bí ìyá fún ọkọ rẹ. Ìwọ ọkùnrin ríra rẹ bí bàbá fún ìyàwó rẹ. Tí ẹ̀yin méjì bá ti gbà fúnra yín, ìwé Amos 3:3 ó ní ẹni méjì a lè rìn láì ṣe pé wọ́n fi ìmọ̀ ṣọ̀kan.
Ṣọ̀kan.
Bí wọn bó bá ti fi ìmọ̀ ṣọ̀kan, irú èyí yóò máa wáyé ní ọ̀pọ̀ ìgbà. Kò dára kó rí bẹ́ẹ̀. Tí a bá ní a bẹ̀rẹ̀ sí ní sọ wípé ìwọ ọ̀gá, èmi ọ̀gá, ọ̀gá méjì ò lè gbénú mọ́tò kan.
Bẹ́ẹ̀ni.
So gbogbo equal right or all those things kò nítumọ̀. Bíbélì wípé ìfẹ́ ni àkọjá òfin. So ẹ jẹ́ kí ìfẹ́ ó kọ́kọ́ borí gbogbo èyí. Ní ọ̀pọ̀ ìgbà irú nǹkan tó ń fẹ́ yìí, ọkọ aya lè lówó lọ́wọ́ kí ọkọ má ní. Kò sọ wípé kí ó wá máa pàṣẹ. Nínú ìrẹ̀lẹ̀, ẹ jẹ́ ká fi ti màmá wa Sarah kẹ́kọ̀ọ́ bí irú tàwọn ayé òde òní tí ẹ ti kọ́kọ́ sọ.
Yes, sir.
Sarai ó pe bàbá wa Abrahamu, ó pè ní Olúwa mi.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn àgbààgbà mẹ́ta tí wọ́n ń bá sọ̀rọ̀, Sarai wà ní ẹnu ọ̀nà. Wọ́n ní níwòye àmọ́dún wàá gbé ọmọkùnrin jó. Ó ní àá, báwo ló ṣe máa ṣẹlẹ̀ ní Genesis 18? Ó ní èyí yóò ṣe ṣẹlẹ̀ nígbà tí Olúwa mi ti di arúgbó tán. Ó pe ọkọ rẹ̀ ní Olúwa. Ọmọ ayé òde òní mélòó ló lè sọrú ẹ̀? Nígbà tó jẹ́ wípé ọ̀pọ̀ pàdé ara wọn lórí ayélujára ni.
Ní social media, Facebook.
Èyí ló jẹ́ kó wò wípé tó bá ti trick fuck up òun, o lè gàrí òun. No, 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 no. O ò dẹ̀ lè ní kó má ṣe nǹkan tó wù ú. Ìtẹríba, òun ni ẹ̀kọ́ tí mo fẹ́ ká dìmú níbẹ̀. Ẹ jẹ́ ká tẹríba fúnra wa. No matter what you have. Ohunkóhun tó o bá ní lọ́wọ́ bó ṣe ń wò mí, tí o bá fẹ́ pẹ́ nílé ọkọ ẹ̀, kò ń ṣe pé àwọn ayé àtijọ́ tí ẹ sọ lẹ́ẹ̀kan síwájú, wọn ò là nǹkan kan kọjá. Ṣùgbọ́n wọ́n ń faradà nítorí wípé Ọ̀la wọn òun ni wọ́n jókòó tì nílé yẹn, ìyẹn àwọn obìnrin.
Bẹ́ẹ̀ni.
Bible sọ wípé tán bá gbá ẹ létí ọ̀tún, kọ́ tòsì. Kò ń ṣe wípé mò ń sọ wípé ọkùnrin tó ń báyàwó ẹ̀ jà ó dára, ṣùgbọ́n ọ̀rọ̀ míì lè bá ẹ bí ìgbà tí wọ́n gbá ẹ létí ọ̀tún, wàá fi mọ́ra, nítorí wípé àwọn ènìyàn dàbí mo ṣe dà ní wọ́n ń retí, ó dẹ̀ ní fẹ́ kírú ẹ̀ kó ṣẹlẹ̀ nínú ìdílé rẹ̀. Kò sí ìdílé tó ń rẹ́rìn lónìí tí wọn ò la nǹkan kan kọjá. Ọlọ́run kó dìdílé wa mú.
Àmín o.
Sarai ó dé ìlú kan nígbà tí òun àti Abrahamu fẹ́ wọ ilẹ̀ Íjíbítì. Bàbá wa Ádámù, Abrahamu, ó sọ fún un wípé ìlú tá a fẹ́ wọ̀ yìí, tí wọ́n bá mọ̀ wípé èmi ni ọkọ ẹ, wọ́n lè pa mí dànù nítorí arẹwà obìnrin ló jẹ́. Ó wá sọ fún un wípé má ṣe jẹ́ kí àwọn èèyàn wọ̀nyí mọ̀ wípé ọkọ ẹ ni mò ń ṣe. Sọ wípé bóyá ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n ẹ ni mo jẹ́. Ó dẹ̀ gbà sí lẹ́nu. Ìgbọ́ràn, tí ìgbọ́ràn bá tún wà nínú ìdílé, kò ní sírú èyí. Ọlọ́run á dìdílé wa mú.
Àmín.
So equal right, ẹ̀mí ìgbéraga ni. Ẹ jẹ́ ká ní ìtẹríba fún ara wa kí ilé wa lè máa lọ déédé, torí tí èyí bá ń ṣẹlẹ̀, ó lè backfire sórí ọmọ. Lórúkọ Jésù, mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí wípé ilé rẹ, ilé mi kò ní dàrú lórúkọ Jésù.
Àmín Jésù. Èé, bàbá wa, ẹ ṣeun. Ẹ jẹ́ mú ẹyọ kan nínú ọ̀rọ̀ tí bàbá wa sọ yìí. Wọ́n ní kò sí tí ń jẹ́ ẹjẹ́ mi ó là mọ́lẹ̀, kò sí tí ń jẹ́ equal right láàrin ọkùnrin àti obìnrin. Ọlọ́run fi ọkùnrin ṣe adé orí fún àwa obìnrin, ó sì di dandan ká bọ̀wọ̀ fún wọn, ká tẹríba fún wọn. Ohun tí bàbá wa ń sọ fún wa.
Ó tiẹ̀ wà nínú Bíbélì wípé ní ọ̀pọ̀ ìgbà tí obìnrin bá nílò ìbéèrè nínú ìjọ, kí ó lọ sílé, kí ó lọ béèrè lọ́wọ́ ọkọ rẹ̀. Tí kò bá jẹ́ orí, Ọlọ́run ò ní dá padà lọ sílé.
Lọ sílé. Ẹ ṣeun. Bàbá wa tún ti bá mi fi adé lé lórí. Bàbá wa, kí wá sọ eléyìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin tí wọ́n máa wá ń gbìyànjú láti ṣe àwọn iṣẹ́ ilé, kí lẹ rí sí gẹ́gẹ́ bí ìrírí yín, bóyá ká bá obìnrin gbálẹ̀, ká bá obìnrin fabọ́, ká ṣe oríṣìíríṣìí, ká bá ṣe oúnjẹ, ká lọ sọ́jà?
Kò sí ohun tí kò dáa nínú ẹ̀. Tí ọkùnrin bá ń ṣe èyí nínú ìfẹ́ kan, ó dára o. Ṣùgbọ́n kan nìyí, ẹ jẹ́ kí n fi tèmi ṣàpẹẹrẹ kí ó má bàa dàbí ẹni wípé nǹkan tí kò lè ṣe ló ń kọ́ wa.
Yes, sir. Sọ.
Ohun kan ni mo mọ̀, kò síṣẹ́ tí obìnrin ń ṣe nínú ilé tèmi ò lè ṣe. Ṣùgbọ́n kan tó wà nínú ẹ̀ tí ó dàbí ẹni wípé a fi lè máa rò bí ẹni wípé after all ọkùnrin ni mí ni wípé, ah, Táyé, lọ bá mi gbálẹ̀, látẹnu ìyàwó, ó lè mú ìjà wá. No, òótọ́ ọ̀rọ̀ ni. Tí ó bá rán mi, ó lè má wù mí ṣe. Tí ìyàwó mi bá rán mi, ó lè má wù mí ṣe, ó lè bọ́ sí òdì. So meanwhile, ìyàwó ẹ̀ ń dáná lọ́wọ́, ẹ ò ní omi tó wọlé sínú ilé yín, ó yẹ kí ẹ pọn, ẹ dẹ̀ nílò omi. Ìwọ ọkọ yẹn fúnra ẹ, ó dẹ̀ máa wẹ̀ nínú omi yẹn. Kò sí nǹkan tó tèkẹ́ láti mú láti lọ fa kànga kó pọn omi wọlé, ẹjọ́ ló ní. Ìyàwó ẹ ṣẹ̀ṣẹ̀ bímọ, ọ̀ọ́ká sọ pé ó bí ìbejì, àwọn méjèèjì ń ké at the same time. Kò sí nǹkan tó tèkẹ́ láti gbé kan, kó ìyàwó gbé kan, kí ìwọ náà gbé kan, kó wá ní ẹ̀rọ iṣẹ́ obìnrin ni. No, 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 no. Kò síṣẹ́ tí ọkùnrin ò lè ṣe nínú ilé. Ṣùgbọ́n ọ̀pọ̀ obìnrin míì, àwọn ló máa ń misuse opportunity yẹn fún àwọn tó ń ṣe tẹ́lẹ̀ tí wọn ò ṣe mọ́, wípé a ṣẹ̀ṣẹ̀ rán ọkọ ẹ̀ má ràn. But ìwọ náà bíi daddy, o ní iṣẹ́ tó o lè ṣe. Má kàn dé láti ọ́fíìsì kó ju kọ́kọ́rọ́ síbì kan, kó bọ́ ẹ̀wù síbòmíì, kó wá gba orí bẹ́ẹ̀dì lọ. Kò dára. Wọ kitchen lọ. Àwọn oúnjẹ kan wà tó like nígbà tó ń ṣe bachelor, tó jẹ́ pé ìyàwó ẹ lè má mọ̀ ọ́ ṣe, kó fi ṣe kà kò mọ̀ ni. Lọ sí kitchen tí ẹ níwọ̀ ló fẹ́ dáná lénìí. Yes, nínú ìfẹ́ kan, wàá rí wípé èṣù gan ò ní ráàyè wọnú ìdílé yín. Ẹ wo, ọ̀rọ̀ pọ̀ nínú ẹ̀ tó bá yẹ pé àyè wà.
Ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. Àfẹ́kẹ́ sọ́nà ni kí àwọn èèyàn kan lè kẹ́kọ̀ọ́, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ń pé, "Ẹ́, èmi kí n wọ kitchen? Ah, ṣé obìnrin yẹn fẹ́ sọ mí di gbẹ̀wù dání ni?"
Kò sọ̀rọ̀ gbẹ̀wù dání kankan níbẹ̀.
Olùrànlọ́wọ́ la fi àwa méjèèjì ṣe fún ara wa. Tí o bá ń ṣe èyí, bóyá ẹ ti bí ọmọ fúnra yín gan, inú ọmọ rẹ obìnrin yóò máa dùn sí irú ìdílé bẹ́ẹ̀. Á wá máa fi ọlá yín tọrọ pé, "Ah, Olúwa, tóun náà bá máa dàgbà o, tóun máa tó ẹni ọkọ, jẹ́ kóun rí ọkọ bíi ti daddy òun fẹ́."
Daddy mi.
Ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé wọn ò lè sọ nípa ìdílé mi báyìí. Ọmọ mi ò lè gbarú àdúrà rẹ̀. Ṣé ẹni tó ti fèpè jíyà rẹ̀, àbẹ́ni tó ti fìgbájú gbáyà rẹ̀, àbí ọkùnrin míì tó jẹ́ wípé ńgbà tó wọlé, bí ìyàwó yẹn ti ṣe wàhálà dáná, ńṣe ló bínú wọlé, bóyá òun ti wá nǹkan kan mu. Ẹ jẹ́ kí n tún kọ́ wa ní ẹ̀kọ́ kan.
Yes, sir.
Ọ̀pọ̀ ìgbà, ṣé ẹ mọ̀ wípé èèyàn kò lè rìn kórí ó mọ́ mì?
Bẹ́ẹ̀ ni, sir.
Ọbẹ̀ tẹ́yìn obìnrin dẹ̀ máa ń ṣe yìí, ó ṣeé ṣe nígbà míì kí iyọ̀ fẹ́ já.
Fẹ́rẹ́fẹ́.
Fẹ́rẹ́fẹ́, mistake.
Ló jẹ́ fi fẹ́rẹ́fẹ́ sí.
Mistake ò lọ́gàá.
Bẹ́ẹ̀ ni.
Tí ó bá wá ṣeé ṣe pé nǹkan báyìí ṣẹlẹ̀ fún ọkùnrin tí a dẹ̀ ti set table fún, tí ó gbé òkèlè ẹ̀kíní pẹ̀lú ìdùnnú, tí ó dẹ̀ wá rí wípé lótìtọ́ iyọ̀ mu. Àkókò kan tún rè, ìdánwò ńlá ni. Má bójú jẹ́, má bọkàn jẹ́, ó wá bẹ́ẹ̀ lénìí ni, ó lè jẹ́ àkókò ìdánwò ni, fayọ̀ gbà á. Kò ń ṣe wípé kí ọkùnrin ó wá di aláṣẹ, ó wá lè lẹ́yìn tí ó bá yó tán, tí ẹ bá dé lóra Ọlọ́run, nítorí ẹ̀ mo sọ ní ẹ̀kan wípé Ọlọ́run fún wa ní oore ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin láti ṣe ìkáwọ́ ilé ní àwọn ibi tó pọ̀. Ó wá lè fọgbọ́n sọ, "Ah, iyọ̀ dẹ̀ fẹ́ mú, ok, bóyá ká tún ọbẹ̀ yẹn sí." Ọ̀nà míì ní wàá fi sọ, kò ń ṣe ní àkókò tí ẹni yẹn ti ṣe wàhálà. Ó lè jẹ́ wípé níbi tó ti ń kánjú pé kóun ṣáà dáná fún ẹ kó tó ti ibi iṣẹ́ dé, òun ni kíní yẹn ti pọ̀ jù. Òun ló dẹ̀ ti ń ṣe é bọ̀ láti bí ọdún bíi 5, 6 tẹ́ ẹ ti jọ fẹ́ra.
Fẹ́ra yín.
Ẹlòmíì á dìde, má ṣerú ẹ̀ mọ́, kò dáa. Ìyànjú ni.
Ẹ ṣeun bàbá wa. In fact, ẹ ti ń dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀. Gbogbo wa táwa ní ẹlòmíì ti torí iyọ̀ jọ́bẹ̀, ìgbéyàwó sì túká. Mo ti gbọ́ rí dáadáa tó jẹ́ pé iyọ̀ jọ́bẹ̀. Ah, kí ló dé tó ṣe máa fi iyọ̀ jọ́bẹ̀? Ẹ́ mi mọ̀ọ́mọ̀ náà, wo bó ṣe ń bá mi sọ̀rọ̀ ló dẹ̀ di onírọ̀ǹtò tó di ń tà ń pe ẹbí jókòó tì ń di léṣù sọ pé iyọ̀ já ọbẹ̀.
Iyọ̀ já ọbẹ̀.
Ẹ̀ ń gbọ́.
Fún olùrànlọ́wọ́ tó wá ń bá a dáná, tó ń dáná fún ọmọ ẹ̀, fún gbogbo, fún òun fúnra rẹ̀. Má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa.
Má ṣe bẹ́ẹ̀ mọ́, kò dáa. Bàbá wa, ẹ jẹ́ ń sọ eléyìí, àsìkò mi ń sáré. Kí lẹ̀yin rí sí ètò ìṣúná owó nínú ilé tí obìnrin á sọ pé èmi ò tiẹ̀ lè fi kọ́bọ̀ mi lẹ̀? Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni daddy wa, ẹ̀yin lẹ sanwó ilé ìwé, ẹ̀yin lẹ fún wa lówó oúnjẹ, ẹ̀yin lẹ sanwó tẹ́ fi dalẹ̀ nù lásán. Kí lẹ rí sọ síbẹ̀?
Màá tún sì máa padà sínú ibi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi. Mo sọ wípé Olúwa náà rí nígbà tó ti dá Ádámù àti Éfà. Ẹ jẹ́ ká sọ wípé gbogbo nǹkan tí wọ́n á máa jẹ, tí wọ́n á máa lò ti wà nínú ọgbà. Kò sí àyè pé wọ́n náwó ní àkókò yẹn. Ṣùgbọ́n Olúwa wá sọ nǹkan kan. Ó ní, ǹjẹ́ n ó dá obìnrin kan ní àwòrán rẹ̀ tí yóò máa ṣe olùrànlọ́wọ́ fún un. Tó bá lówó lọ́wọ́ gẹ́gẹ́ bí obìnrin, olóore ọ̀fẹ́ àti fi sílẹ̀ nínú ilé dáadáa. O ní oore ọ̀fẹ́ àti ṣe kíni, àti fi sílẹ̀ Ìyẹn ní ipa tí olùrànlọ́wọ́ tí a sọ.
nínú ilé.
Òun náà dẹ̀ ni ohun tí Bíbélì fọwọ́ sí, tí Ọlọ́run pẹ̀lú fọwọ́ sí. Òun ni ó gbé ìdílé yín lárugẹ o. Bo ọkọ rẹ láṣìírí. So ó dáa kóbìnrin náà fowó sílẹ̀, ṣùgbọ́n kò wá ṣe wípé kí ọkùnrin yẹn kó wá sọ diṣẹ́. Ó ní owó tiẹ̀, ó tọ́jú ẹ̀ pamọ́. Ó ti mọ̀ pé owó máa wà lọ́wọ́ ìyàwó, wá ń fọgbọ́n gbà. Má ṣerú ẹ̀, ìwọ ọkùnrin tó bá ń ṣe yẹn, ègún èpè ló ń ṣẹ́ lé orí ara rẹ̀. Ṣùgbọ́n ní àkókò bóyá o fẹ́ ra, ká ní o fẹ́ ra mọ́tò, o fẹ́ ra mọ́tò ₦1.2 million, o ní ₦1 million lọ́wọ́, tí ìyàwó ẹ bá ní bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìyàwó ẹ, "Ah, my dear, n báyìí ni mo dẹ̀ fẹ́ ká ṣe fún ìdílé yìí, but owó yìí ò pé àbó lè." Òun náà pa àbálẹ̀ mi, ẹ tiẹ̀ ti gbìyànjú, ẹ gbà. Ìwọ obìnrin, ìwọ náà lórí ọ̀fẹ́ olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Jẹ́ fúnra wa.
Bẹ́ẹ̀ni.
Ah, ọ̀rọ̀ sì pọ̀ tí mo fẹ́ béèrè lọ́wọ́ bàbá wa, ṣùgbọ́n àsìkò mi ti sáré. Ẹ̀ bàbá wa, ó dá mi lójú pé tí n bá tún pè yín, Wá sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá, ṣé ẹ jẹ́ mi? Ṣé ẹ wà?
Dáadáa.
Nítorí àwọn ìbéèrè wọn kàn ń tò tẹ̀léra wọn, wọ́n ń tò tẹ̀léra wọn ni, ṣùgbọ́n àsìkò mi ó ti sáré. Bàbá wa, kó tó di pé ẹ máa dágbére tán pátápátá, ẹ bá mi sọ ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé, àti bóyá àwọn ìdílé kan náà wọ́n wà báyìí tí wọ́n ń wò yín, táwọn náà sì ti ní kọ́ńkọ́ nínú ìgbéyàwó, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, wọ́n fẹ́ túkẹ̀ tún gbà wọ́n nímọ̀ràn sí iwájú àti síwájú sí. Ẹ bá mi sọ ibi táwọn ará ilé ti lè bá yín pàdé.
Ẹ lè pàdé wa lórí Shiloh Hour page.
Tí mo fẹ́ wí náà
Page wa, Shiloh Hour page, Ìtànná Ògo Ayérayé. Ẹ rí wa níbẹ̀ lórúkọ Jésù bí ẹ ṣe ń darapọ̀, tàbí tí ẹ bá ti pè WhatsApp line ní line méjèèjì tí mo fún yín yẹn.
Ẹ ṣeun bàbá wa, ó ga jù lórí ètò lẹ́ni. Èmi náà ti kọ́ ẹ̀kọ́ rẹpẹtẹ, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀yin tẹ̀ wá nílé náà, ẹ̀yin náà ti kọ́ ẹ̀kọ́ rẹpẹtẹ. Ìgbéyàwó wa yóò máa dùn láti Ọlọ́run ọba, kò ní dàrú. Bàbá wa tí wọ́n sì fi àsìkò lẹ̀ fún wa náà, táwọn náà wá bá wa sọ̀rọ̀, ìgbéyàwó tiyín náà kò ní dàrú. Bàbá wa, orúkọ mi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mo jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Fún gbogbo ìpolówó ọjà yín tàbí tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá mi sọ, ẹ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ yìí ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan TV lẹ ti fẹ́ bá a sọ, Kaftan TV Yorùbá, gbogbo social media handle wa pátápátá àwa ń bẹ̀. Mo nígbà tó máa fi di àárọ̀ ọ̀la tí màá tún pàdé yín, ẹ jẹ́ kí inú ilé yín kó máa dùn, kó máa lọ ní mẹ̀lọmẹ̀lọ, kò gbọdọ̀ síjà o, kò gbọdọ̀ síta, nítorí bọ́ọ̀dẹ̀ ò bá dùn báyìí bí ìgbẹ́ náà nílùú máa ń rí. Ká tún fẹ́rẹ̀ pàdé lóòrọ̀ ọ̀la. Ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye.